Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣé.
Ṣé àlàáfíà ni mo bá yín?
Adúpẹ́ o.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé Ṣọ̀kan. Kí lorúkọ yín?
Ìbùkún Olúwa Adétòkunbọ̀ Ayọ̀ọ́lá lórúkọ tèmi.
Ó dáa, inú mi dùn láti rí yín nírọ̀lẹ́ yìí.
Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀.
Ẹ ṣé. Nǹkan tí olùkọ́ èdè Yorùbá ni mí. Nǹkan tí mo tún máa ń ṣe ni pé mo máa ń lọ sí àwọn ibi tó jẹ́ pé ta ti lè rí àwọn nǹkan ìbílẹ̀, àwọn nǹkan ti Yorùbá, àwọn ibi tí a ti lè gbọ́ ìtàn, àwọn ibi tí a ti lè rí àwọn nǹkan tí ó máa rán wa létí irú ènìyàn tí a jẹ́, what we are made of, àwọn values yẹn. So fún àwọn èèyàn láti rí, láti mọ àwọn ibẹ̀, then láti bóyá tí wọ́n bá fẹ́ràn láti wá síbẹ̀, àti pé àwa náà a máa tún wá náà. Nítorí náà, inú mi dùn láti rí ní ìrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ fún wa nípa Àtàmọ́ra àti àwọn ohun tí a lè rí níbẹ̀ àti àwọn nǹkan tí a lè rí níbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó lè rán wa létí àwọn àṣà àti ìṣe wa?
Ẹ ṣé púpọ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé orúkọ tèmi ni Ìbùkún Olúwa Adétòkunbọ̀ Ayọ̀ọ́lá. A bí mi ní ìlú Ìpẹ̀tùmọdù, ọmọọba ni mí nílùú Ìpẹ̀tùmọdù.
Ah, kábíyèsí o.
Ṣùgbọ́n ilé ìyá ni mo wà, ìdí ìyá ni mo wà yìí ló gbé mi wá sí Ìkirè. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní Ìpẹ̀tùmọdù, ìkòkò ni wọ́n ń ṣe ń bẹ̀? Ṣùgbọ́n nígbà táwa ń dàgbà, ọ̀dọ̀ grandma la fojú sí, ló jẹ́ kí n wá sí Ìkirè.
Ó dáa.
Ibi tá a wà yìí, gbogbo nǹkan tá a fi ń ṣe ìkòkò táwọn olóyìnbó ń pè ní ceramic ló wà níbí báyìí. Amọ̀ oríṣiríṣi wà níbí. A ní feldspar, a ní talc, a ní silica lóríṣiríṣi tí a lè fi ṣe ceramic.
Ó dáa.
Nígbà tí mo dẹ̀ ti kọ́kọ́ wá wo bí lọ́jọ́ tó ti pẹ́ ni mo ti nífẹ̀ẹ́ bí báyìí. Ẹ rí àwọn ọ̀pẹ, èmi ni mo fọwọ́ ara mi gbìn fúnra ara mi.
Ó dáa.
Now, nǹkan tó gbé ń wá tó dàbẹ́ ni pé ó fà yín mọ́ra ní ìkòkò tí à ń ṣe níbí. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan míì tún wà ní Àtàmọ́ra tó yàtọ̀ sí ìkòkò, tó jẹ́ bí ìṣẹ̀ǹbáyé, bí Àtàmọ́ra rock wa, bí bird viewing center.
Ẹ ní rock, àpáta.
A ní rock, a ní àpáta tó fine gan. Ṣùgbọ́n níbí báyìí, ibi la ti ń ṣe àwọn oríṣiríṣi iṣẹ́ ọnà tá à ń fi amọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tá à ń fa amọ̀ ṣe ní Àtàmọ́ra pottery la ti ń ṣe. Tó dẹ̀ pé mi ni ó dàbẹ̀ ni pé mo dàgbà jù tí mo jẹ́ bí olùdásílẹ̀. Ṣùgbọ́n holiday iléyá tó wà ní òde ni àwọn student oríṣiríṣi tó ń ṣe industrial training àtàwọn tó ń ṣiṣẹ́ níbí, ká pé ọjọ́ iṣẹ́ gangan lẹ́wà, a máa ń pọ̀ dáadáa ń bí báyìí. Ṣùgbọ́n lónìí holiday ò tí ì tán lára wa ní ó fi dàbẹ́ ni pé èèyàn ò pọ̀. Èmi gan mo ṣẹ̀ṣẹ̀ dé ni. So tẹ́ bá wá síbí, à ń ṣe àmù tó fi ń momi.
Mo mómi.
À ń ṣe àwọn kòkò ńláńlá tó gbàyàn dúró yìí.
Mo rí kan.
À ń ṣe ìsásùn, à ń ṣe frying pan, à ń ṣe abọ́ jẹun lóríṣiríṣi, à ń ṣe ife ìmumi, ife tó fi ń mọtí, gbogbo nǹkan tó fi ń gbafẹ́. A dẹ̀ ń ṣe àwọn kòkò tó jẹ́ iṣẹ́ ọnà lóríṣiríṣi tí ẹ̀ ń fojú rí yìí. Ibi náà la ti ń ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan tá a dẹ̀ ń lò ó wà ní àyíká wa. Ibi jẹ́ ibi tó rẹwà púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń wá síbí. Àwọn míì kàn fẹ́ wá ṣe fàájì bí ọjọ́ kan sùn ní ọjọ́ méjì mẹ́ta kan. Àwọn míì fẹ́ wá ṣe camping, tí wọ́n fẹ́ kó àwọn èèyàn wọn wá, kí wọ́n gbádùn abúlé tó yàtọ̀ sí àárín ìgboro bí Èkó, bí Ìbàdàn, tí wọ́n á sọ̀tàn, tí wọ́n á ṣe àsun, tí wọ́n á jó oríṣiríṣi.
ìgboro. Ẹ sọ pé wọ́n lè ṣe paint and sip náà.
Ẹ a lè ṣe paint and sip, a lè ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan tí á múnú èèyàn dùn.
Dùn, bẹ́ẹ̀ni.
So nǹkan tí Àtàmọ́ra wà ní ibi yìí ti di public place, so èèyàn lè wá bí ẹ̀yin ò ṣe sọ fún wa tẹ́ ń bọ̀, ẹ lè wá at any time. Ẹ dẹ̀ lè sọ fún wa pé ẹ̀ ń bọ̀, kájọ fèrò sí. Tẹ́ bá sọ wọn iye tẹ́ ẹ jẹ́ àti irú nǹkan tí ẹ fẹ́ gbọ́ àbí nǹkan tá à ń ṣe, á mọ bá a ṣe máa fààyè lẹ̀ láti ṣàlàyé fún yín. A ní oríṣiríṣi nǹkan tí ó jẹ́ ti ilẹ̀ wa. Fún àpẹẹrẹ, àwọn ẹlẹ́mu wa, wọ́n á fún ẹmu gidi tó jẹ́ àjá àbálẹ̀ ọjọ́ yẹn.
Ee, ìyẹn dáa púpọ̀.
Lẹ́yìn yẹn, a máa ń ṣe, wọ́n lè sun iṣu, wọ́n lè sun bọ̀ọ̀lì, wọ́n lè jẹ dòdò kiri àdùn, gbogbo àwọn nǹkan tó yàtọ̀ sí tìgboro ló wà níbí báyìí. A máa ń ṣe epo pupa tó jẹ́ epo tó fresh tó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ jẹ́ orí ọ̀fẹ́ fún àwọn ọmọ wa láti oríṣiríṣi nǹkan tó wà lábúlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ alákọ̀wé, wọn rí nǹkan tó ń jẹ́ ògùṣọ̀, wọn àmọ́ tó ń jẹ́ ṣùgùdù.
Ẹ̀gbọ́n, ṣe mọ ògùṣọ̀, ṣe mọ ṣùgùdù?
Àbẹ́ẹ̀rí, Wọn àmọ́ tó ń jẹ́ ṣùgùdù, wọn àmọ́ tó ń jẹ́ ògùṣọ̀. Ẹbí ó jẹ́ ibi tí ó nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ó dẹ̀ jẹ́ ibi tí a ti máa ń sọ̀tàn Yorùbá, tí a lè jẹ́ kájọ jókòó, kájọ jíròrò papọ̀, kájọ gbádùn ara lórí ẹní.
Tó jẹ́ pé ibi tí ó fanimọ́ra, kì í ṣe gbogbo ìgbésí ayé tó ga tó ga tẹ́yìn gbé nígboro. Ẹ rí i pé kò sáriwo, kò sí mọ́tò, kò sí nǹkan kan níbí báyìí, abúlé níbí. So ìgbàkigbà tẹ́ bá ṣetán láti wá, a ṣetán láti gbà yín lálejò.
Ó dáa. A máa wá láìpẹ́. Ẹ sọ pé àwọn èèyàn lè wá bóyá kí wọ́n dúró dijọ́ kejì tàbí bóyá wọ́n fẹ́ lo ọ̀sẹ̀ kan tàbí bóyá a fẹ́ kẹ́ sọ fún wa ní ṣókí, bóyá tá a bá wá nísìnyí pé bóyá a fẹ́ lò bí ọjọ́ kan tàbí ọjọ́ 2, kí ni àwọn nǹkan tí a máa máa retí? Ṣé a máa rí àwọn oúnjẹ ìbílẹ̀ jẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ máa fún wa ní ẹmu?
Ẹ ṣe rí, ó wà lọ́wọ́ àwọn tó ṣe àkóso ìrìn àjò yẹn.
Ó dà.
A jọ jókòó papọ̀, ìkíní, àmọ́ iye àwọn tó ń bọ̀, àmọ́ irú oúnjẹ tán fẹ́ jẹ. Lẹ́yìn yóò ṣe pàtàkì ẹ béèrè lọ́wọ́ wọn kó má jẹ́ ẹni tí ó ní àìsàn, àwọn tó ní bí irú asthma ní ìsìn, àbáwọn tó jẹ́ pé àwọn olóyìnbó ń pè ní allergy, tó jẹ́ pé wọn lọ sóko rí, tó máa fọ́kàn kankan ó lè dà wọ́n láàmú. A gbọ́dọ̀ mọ̀ wọ́n. Ẹni tí ó bá jẹ́ pé ó ní àrùn romaléegun, àbáwọn tó ní àìsàn tó jẹ́ pé a máa ń pè ní special people, a gbọ́dọ̀ mọ̀ wọ́n ká lè mọ bí ká ṣe máa pèsè fún wọn. So àwọn yẹn ó ṣe pàtàkì púpọ̀. Ṣé ẹ mọ̀ pé abúlé la wà yìí, ó ṣeé ṣe kí àwọn kòkòrò kọ̀ọ̀kan tó jẹ́ bí kò tó nǹkan jẹ́ yẹn. So àwọn aṣọ alápá gígùn tàbí àwọn wọ́n ní àwọn ìpara tó máa ń lé kòkòrò sá.
Bẹ́ẹ̀ni, ó ti jẹ́ mí o. Kòkòrò sá, bẹ́ẹ̀ni.
So gbogbo irú àwọn nǹkan báyìí la máa ń sọ fún àwọn èèyàn, ṣùgbọ́n ó jẹ́ ibi tí inú yín máa dùn láti wá.
Tó rẹwà. Èmi náà rí pé ó jẹ́ ibi tó rẹwà gan-an gan-an.
Tó rẹwà.
Ó dáa. Ohun mìíràn tí mo tún fẹ́ kí ẹ sọ ni pé ibo gangan ni bíbá yìí wà, nítorí nígbà tí àwa gan ń bọ̀, ó ti fẹ́ dàrú mọ́ wa lójú, a ò tètè mọ ibo gangan ni ibi, àbí bóyá ká dẹ̀ fi ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín, nítorí àwọn tó bá fẹ́ wá fúnra wọn tàbí àwọn tó bá ń gbèrò tàbí àwọn náà ṣe ń gbèrò láti wá pẹ̀lú àwọn èèyàn wa nísìnyí, bóyá wọ́n á lè pè, nítorí tó bá dẹ̀ pé ẹ lè ọ̀nà wà tí ẹ fi lè júwe bí àwọn èèyàn ṣe lè débi láì ní wàhálà kankan nínú.
Ẹ ó wà lórí Google, but Google ńgbà mi kò kí ń ṣiṣẹ́ dáadáa torí network ńgbà mo máa ń fail. Ṣùgbọ́n under Ìrèwọlé local government la wà, but local government wa, wọ́n fi ṣe area office ní Wàsímì.
Ó dà.
So Ìrèwọlé North East níbí báyìí.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Ìrèwọlé North East, Wàsímì, Ìkirè.
Ìkirè.
Ẹ ṣùgbọ́n Atamara lélẹ̀ under Ìwàtà Kingdom.
Mo fẹ́ ní ṣé abẹ́ Ìkirè ló wà ní àbí ó dá wà?
Ìwàtà Kingdom.
Kingdom. Ó dà.
Ìwàtà níbí báyìí.
Ó dà. Kò sí wàhálà. Kí ni ohun tí ẹ lè sọ fún àwọn èèyàn láti fi gba àwọn èèyàn níyànjú láti máa kọ́ èdè wọn, láti máa lọ sírú ibi báyìí láti mọ̀ sí nípa àṣà àti ìṣe Yorùbá?
Ẹ ṣeun. Ṣé rí, a máa ń sọ fáwọn èèyàn, iléèwé la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Iléèwé kò dìgbà tó dàbí yunifásitì tàbí tí wọ́n kọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ tí professor fi microphone sọ̀rọ̀. Ẹ̀kọ́ ó wà, a lè kọ́ ẹ̀kọ́ níbi gbogbo. So irú bíbà yìí, ó jẹ́ ibi tí a lè kọ́ ẹ̀kọ́ nípa ara àwọn iṣẹ́ ọwọ́ tá à ń ṣe nílẹ̀ Yorùbá ní iṣẹ́ amọ̀ tí a fi máa pẹ́ iṣẹ́ ọnà.
Àwọn iṣẹ́ ọnà.
Ara ẹ̀ ní wọ́n ń ṣe iṣẹ́ àgbẹ̀dẹ, àwọn kan ń gbẹ́gi léèrè. So àwọn tí à ń fi amọ̀ ṣe leléyìí tó jẹ́ amọ̀. Mo ṣàlàyé lẹ́ẹ̀kan fún yín pé ní Ìpẹ̀tùmọdù wọ́n ń fa amọ̀ ṣe oríṣiríṣi nǹkan. Mo dẹ̀ ka díẹ̀ náà tá à ń fi ṣe. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ibi nìkan la ti ń fi amọ̀ ṣe filter, irú filter táwa ń ṣe.
Ibi báyìí nìkan ní gbogbo Nàìjíríà yìí.
Ní gbogbo Nàìjíríà, ibi báyìí nìkan la ti fi la ti ń ṣe filter yẹn tá a fi ń sẹ́ omi tó dẹ̀ máa wọnú àmù.
That's amazing.
Àṣe níbòmí, ibi yìí nìkan la ti ń ṣe. So ó jẹ́ ọ̀nà láti fi hàn àwọn èèyàn wa wípé iṣẹ́ ọwọ́ ó ti lówó lórí, ó dẹ̀ níyì. Torí gbogbo ibi tèmi rìnrìn àjò lọ nílẹ̀ Gẹ̀ẹ́sì àti ní Amẹ́ríkà, gbogbo ibi tí mo dé, iṣẹ́ tó gbé mi lọ bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ mí nílùú Amẹ́ríkà ju Nàìjíríà lọ. Wọ́n mọ̀ mí káàkiri ní Europe pẹ̀lú iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe.
Ó dáa púpọ̀.
Tẹ bá rí àwọn ìkòkò tẹ̀ ń rí yẹ, á ṣòro kẹ́ tó tún rú ẹ̀ níbòmí nílẹ̀ Yorùbá. Ìkòkò wà tó ga jù mí lọ dáadáa, tó dẹ̀ yẹ pé Gbà ẹ ṣe ti rí bẹ́ẹ̀ yẹ.
Eléyìí gan fẹ́ ga tó mi lórí.
So wọ́n ní ìdíṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀.
Láti
So ó jẹ́ ọ̀nà kan pàtó tá a fi máa ń fi hàn àwọn èèyàn wípé iṣẹ́ ọwọ́ dáa, iṣẹ́ ọ̀nà dáa, àtẹ̀lé ọwọ́ ẹni kì í sì tán níjọ́ rèé tí mo lè ṣe, tẹ́mi mọ̀ ṣe rèé. So ẹ nílò láti béèrè certificate mi, ẹ ti rí certificate mi, ẹ ti rí nǹkan tí mo ẹ ti rí nǹkan tí mo ṣe.
Ó ti ṣó.
So bóyá ọ̀lẹ wá ni mí bá mi ìṣọ̀lẹ, ẹ ti rí nǹkan tí mo ní mo lè ṣe, ẹ ti rí èyí tí mo ti ṣe rí, àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ yẹ. So ó jẹ́ ọ̀nà kan pàtó, ọ̀nà kan gbòógì tá a lè fi ṣàlàyé fún àwọn ọmọ wa wípé kò sí nǹkan tó burú Kéèyàn fi ọwọ́ ṣiṣẹ́. Ó dẹ̀ lówó lórí púpọ̀ púpọ̀. Ẹ ṣeun.
Ṣé àwọn nǹkan yìí, àwọn ìkòkò yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé kò wọ́n jù? Torí èmi gan fẹ́ràn láti ra.
Kò wọ́n.
Ẹni ẹ máa fún mi ní ẹyọ kan. Èmi náà ní ẹ̀bùn fún yín. Ní ẹ̀gbẹ́ kan náà, mo máa fẹ́ràn láti ra ẹyọ kan tàbí méjì. Ṣé kò wọ́n jù? Ṣé owó ẹ̀?
Ìjẹ́ mọ̀ pé ọbẹ̀ tó dùn, inú mi dùn pé èdè Yorùbá là ń kọ́, ọbẹ̀ tó dùn, owó ló pa. Lákọ̀ọ́kọ́, àwọn iṣẹ́ wa, ẹ mọ̀ pé gbogbo èèyàn náà ló lè mọ àmọ̀ kan fi mọ nǹkan. Ní tó ń tú àṣírí oníkálukú ni láti sún jiná. Tán bá ló jiná, ṣe mọ̀ pé olóyìnbó ń sọ pé 100 degrees lomi hó. Àwọn kókó wa, wọ́n dé 900. 900 degrees Celsius tàbí centigrade, nǹkan kan náà ni.
Ó ga.
Ṣàǹkà tó lè dáná sí ìkòkò tá a dé 900 degrees centigrade, kì í ṣe eré ọmọdé. Ìgbà míì, ó máa ń gbà wá ní wákàtí 18 tá a ti ń kóná ya. Iná ló ń sọ di pupa bẹ́yẹ.
18 hours.
Wákàtí 18, ìgbà míì wákàtí 17 kó tó di pé apaná díẹ̀. Kì í dẹ̀ ṣe iná kékeré eléyìí, kì í ṣe iná búrẹ́dì, iná tó pọ̀ gidigidi ni. So ìyẹn ló jẹ́ ètò ṣòro fún àwọn ọmọ wa tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀, torí kì í ṣe iná kékeré. So I mean, ọ̀nà kan pàtó tí a lè fi kọ́ àwọn ọmọ wa tí wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń fa àmọ́ ṣe àtàmọ̀ràn bí ni.
Ó dà, ẹ ṣé gan-an, inú mi dùn. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ẹ káàbọ̀. Mo sọ lẹ́ẹ̀kan, Ìbùkún Olúwa Adétòkunbọ̀ Ayọ̀ọ́lá, amọ̀kòkò ní èmi. Ẹ ṣé púpọ̀.
Ó dà, Adùnọlá Abọ́sẹ̀dé Ṣókàn, olùkọ́ èdè Yorùbá ni èmi. Yorùbá lèmi.
Ẹ̀yin tẹ́ ẹ sọ Ìgbò ní. Because ó wà multi-purpose.
Ó dà.
Ẹ lè kó trinket sí, ẹ lè fi jẹun, ẹ lè fi jẹ ẹ̀gúsí. Ọlọ́run jẹ́ ká rí ń bẹ̀, torí ojoojúmọ́ làwọn èèyàn máa ń wá, la máa ń fún wọn.
Ó dà.
A ṣàrí fún ṣé bó wá wà níbí báyìí. Ó kì í wá fún láti fi mọmi.
Flower.
Tẹ́ bá fẹ́ mọmi, àwọn nǹkan tí ṣe mọmi.
Oh, mo lè kó flower sí.
Ẹ lè kó flower sínú ẹ̀.
Cool.
Bíà làwọn lè, beer mugs làwọn lè. Ó bó yẹ ó ṣe wá tán báyìí mú láti Èèyàn lè fi mọmi, but bíà ló sábà wà fún.
Ó dẹ̀ ṣé eléyìí èèyàn lè fi mọmi?
Jugs làwọn lè, beer jug.
Èyí téèyàn lè fi mọmi lèmi wà o. Torí mo mọ̀ pé àwọn eléyìí wọ́n wà healthy even more than the modern cups that we use.
Wọ́n wà healthy.
Àwọn eléyìí nǹkan, kí lè wà?
They are candle boxes. Ẹnìkan lọ́wọ́ dà àwọn yẹn.
Èmi máa fẹ́ràn èyí tá a lè fi mọmi.
Ń bọ̀ ni.